Ajáwéjáwé ajáwé débi tó ti lu àmì ewé tá a tún fẹ́ tọ́ka sí mọ́. Awàgbòwàgbò afẹ́gbò síbẹ̀ atúnfẹ́gbò síbẹ̀ tán kíkorò ló tún korò lọ́fun. Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí níṣẹ́ ló dàbí aṣọ tí a sá sí orí ìkọ́. Bí òòrùn ṣe ta tó, bó ṣe ràn tó, kàkà kí aṣọ gbẹ lórí ìkọ́, níṣẹ́ ló ti ń tutù mímímí èyí lórí ìkọ́. Ìyẹn mú o kò yáwó lórí wa gan mọ́. Àwa kọ́ la ní dọ́là lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n àtijẹ àtimu wa ni wọ́n kó sí abẹ́ ìgbèkùn dọ́là ọlọ́mọgégún mọ́ ọmúgbẹ. Ọmọ sóò tí yóò sí mọ́ sóò ti jẹ́ngàn ò wọ́pọ̀. Òkú ara ní gbogbo ẹ̀dá tó ń rìn ń kiri, ikú ò tilẹ̀ wá pa wá mọ́, ebi ló rán ọmọ orílẹ̀-èdè yìí lọ sọ́run àrìmọ́bọ̀. Ládéládé, lóyè lóyè, ẹ̀yin olórí pátápátápátá táwọn wò lókè bí aṣíwájú, ẹ̀bẹ̀ lábẹ́ yìí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa wá túnṣe sí rògbòdìyàn tó ń dá rinrin nílẹ̀ yìí. Ọlọ́run adániwáyé á fún yín ṣe, á sì fi rọ̀ yín lọ́rùn. Àyímọ̀ wọ́n lè béèrè wípé ta ló ń kéwì yìí ṣe tí aráyé dàda ni agogo ìgbàlà ń lorúkọ táyé fi ń gbé mi lárugẹ. Awíkoko akéwì tí kì í fi gbá kan bọ̀ kan nínú irúnmọlẹ̀ ní fewì yìí ṣèkìlọ̀.